Ẹ gbọ́ ná, kí ni ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ kí Ọba Lámìdí Adéyẹmí kẹta kó tó bọ́ sórí apèrè Aláàfin Ọ̀yọ́ lọ́dún 1971 lẹ́yìn ìpapòdà Ọba Bello Ládìgbòlù kejì lọ́dún 1968? Ipa wo ni àwọn Ọ̀yọ́mèsì, ìgbìmọ̀ afọbajẹ fúnlùú Ọ̀yọ́, ipa wo ni wọ́n kó nínú ìṣẹ̀lẹ̀ náà kí Ọba Lámìdí Adéyẹmí kẹta kó tó rí ipò náà dé sí? Ipa wo ni ìjọba kó lórí ìṣẹ̀lẹ̀ ọ̀hún? Ọ̀dà, kí ló dé tó fi pẹ́ tó ọdún 3 kí wọ́n tó rí Aláàfin mìíràn jẹ nígbà náà? Ọ̀dà, ẹ farabalẹ̀ kẹ́ ẹ gbọ́ wa láti bẹ̀rẹ̀ dé òpin nígbà tá a máa mú àlàyé wá fún yín lórí àwọn nǹkan tó ṣẹlẹ̀ kí Ọba Lámìdí Adéyẹmí kẹta kó tó bọ́ sórí apèrè gẹ́gẹ́ bí Aláàfin fúnlùú Ọ̀yọ́ lọ́dún 1971.
Otasansan Radio and TV, a wà lórí Facebook àti YouTube. Bẹ́ẹ̀ bá ṣe ń gbọ́ wa, bẹ́ẹ̀ lẹ́ẹ̀ máa wò wá.
A kí gbogbo ojú tó ń wò wá àti etí tó ń gbọ́ wa káàkiri àgbáyé lórí ìkànnì Otasansan Radio and TV. Ojú tẹ́ fi ń wò wá kò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ wá kò ní di láṣẹ Èdùmàrè. Èyí tá a tún mú wá fún yín òun náà ni ìtàn nípa bí Aláàfin Ọ̀yọ́, Ọba Lámìdí Ọláyíwọlá Àtàndá Adéyẹmí kẹta, bí kábíyèsí ó ṣe gorí ìtẹ́ lẹ́yìn ìpapòdà Ọba Bello Gbádégẹṣin Ládìgbòlù kejì nílùú Ọ̀yọ́. Ohun tó jẹ́ kí a fẹ́ mú eléyìí wá fún yín ni pé ọ̀pọ̀ nínú àwọn olólùfẹ́ wa níkànnì yìí, Otasansan Radio and TV, ni wọ́n ń pè wá wípé ká jọ̀wọ́ ká bá wọn ṣe ìwádìí nípa àwọn ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ lẹ́yìn ìpapòdà Ọba Aláàfin Ọ̀yọ́, Ọba Bello Gbádégẹṣin Ládìgbòlù kejì. Ìyẹn àwọn ohun tó ṣẹlẹ̀ kí Ọba Lámìdí Adéyẹmí kẹta kó tó bọ́ sórí apèrè gẹ́gẹ́ bí Aláàfin tìlú Ọ̀yọ́ lọ́dún 1971, nígbà tó jẹ́ pé látọdún 1968 ni Ọba Bello Gbádégẹṣin Ládìgbòlù kejì ni wọ́n ti wàjà. Ìbéèrè àwọn olólùfẹ́ wa yìí ló wá jẹ́ kí àwa náà ṣe ìwádìí láti mọ ìdí tí ó fi tó ọdún 3, bí ọdún 3 kí Adéyẹmí kẹta kó tó bọ́ sórí apèrè. Ẹ̀yin náà jẹ́ á jọ wò ó, 1968, 1969, 1970, 1971. Sẹ́yìn náà rí i pé ó tó ọdún 3 báyẹn kí Ọba Adéyẹmí kẹta kó tó bọ́ sórí àpèrè lẹ́yìn ìpapòdà Ọba Bello Gbádégẹṣin Ládìgbòlù kejì. Tí ẹ bá dẹ̀ ń bá wa lọ dáadáa lórí ìkànnì yìí, oríṣiríṣi ọ̀rọ̀, ètò àti iṣẹ́ ìwádìí òun náà ni a ti mú wá fún yín nípa rògbòdìyàn yíyan ọba Aláàfin tuntun fúnlùú Ọ̀yọ́ lẹ́yìn tí Ọba Lámìdí Ọláyíwọlá Àtàndá Adéyẹmí kẹta tí wọ́n ti wàjà. Oríṣiríṣi ọ̀rọ̀ àti awuyewuye òun náà ló ti ń wáyé lórí yíyan ọba tuntun fúnlùú Ọ̀yọ́. Mo rò bí eléyìí náà ni ó fà á tí àwọn èèyàn fi ń sọ yí pé ká ṣáà ṣe ìwádìí dandan láti mọ àwọn nǹkan tó ṣẹlẹ̀ kí Ọba Lámìdí Adéyẹmí kẹta kó tó bọ́ sórí ìtẹ́. Àwa náà dẹ̀ ti gbìyànjú àti ṣe ìwádìí. A fẹ́ kí ẹ farabalẹ̀ dáadáa kẹ́ ẹ gbọ́ àbọ̀ wádìí wa, torí pé ìtàn ò ní tán o, ìtàn kì í sì jẹ́ ká gbàgbé, ìtàn kì í jẹ́ ká gbàgbé ọ̀rọ̀ àná, ìtàn kì í jẹ́ ká gbàgbé ohun tó ṣẹlẹ̀ lánàá, ìtàn kì í jẹ́ ká gbàgbé ohun tó ti wáyé sẹ́yìn, torí pé ìtàn a máa tan ìmọ́lẹ̀ sí ohun tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ìdí náà nìyí táwa náà fi gbìyànjú láti pé ká mú eléyìí wá fún yín kó tún lè máa jẹ́ bí ìrántí fún gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò wá àti ẹ̀yin tẹ́ ẹ̀ ń gbọ́ wá, pàápàá jùlọ àwọn tó jẹ́ pé wọn ò tí ì dáyé lásìkò tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún tí ó ṣẹlẹ̀.
Tí wọn ò sí láyé lásìkò tí ọba Lámídì Ọláyíwọlá Àtàndá Adéyẹmí kẹta tó gba ipò, tó bọ́ sí ipò Aláàfin fúnlùú Ọ̀yọ́. Ṣùgbọ́n ká tó máa tẹ̀síwájú, ẹ jẹ́ kí n máa fi àsìkò yìí sọ fún ẹ̀yin tó bá jẹ́ pé ìgbà àkọ́kọ́ rèé tí ẹ kọ́kọ́ wo ìkànnì yìí, Otasansan Radio and TV, ẹ má gbàgbé láti bá ní subscribe sórí ìkànnì yìí, kẹ́ ẹ dẹ̀ bá ní tẹ notification bell, ìyẹn kẹ́ ẹ tan notification bell yín, ìyẹn aago rán mi létí, kẹ́ ẹ lè máa láǹfààní láti máa rí wa wò lóòrèkóòrè tá a bá ti mú tuntun wá fún yín lórí ìkànnì yìí. Bá a ṣe máa ń ṣe náà rèé o, àwọn ìwádìí ọ̀rìn kìnìún, ìwádìí, àwọn ìwádìí tó jinlẹ̀, àwọn ìwádìí tí ò ní rọ́nú, òun náà ni a máa ń ṣe, tá a sì máa ń mú àbọ̀ wádìí tó jiná dénú tá a máa mú wá fún yín. Ó yá, ẹ jẹ́ á lọ, ẹ jẹ́ á tẹ̀síwájú.
Yóò ti máa tó bí ọwọ́ aago 1 lọ́sàn-án. Ọ̀sán ọ̀hún pọ́n ganrin-ganrin, oòrùn ńlá fẹjúmọ́ tèwe tàgbà. Ọlọ́mọ kìlọ̀ fọ́mọ rẹ̀ pé kó yé sáré kiri nínú oòrùn yìí. Àwọn àgbààgbà sì kìlọ̀ fáláboyún kó má rìn rẹ́gbẹ̀rẹ́gbẹ́ kiri nítorí àwọn àǹjọ̀nú tí fọ̀sán gangan ṣiṣẹ́ tiwọn. Wọn ní kálukú bá sá sínú ilé, àwọn òṣìṣẹ́ ìjọba sì dákẹ́ mọ́nú ọ́fíìsì. Àwọn tí wọn kò lè dúró lọ́fíìsì wá abẹ́ òjì forí pamọ́ sí. Wọ́n retí ìgbà tí yóò di ọwọ́ ìrọ̀lẹ́ tí oòrùn náà yóò sinmi agbaja. Àsìkò ìgbà náà ní àwọn tí wọ́n ní rédíò lẹ́gbẹ̀ẹ́ gbọ́ ìròyìn. Rédíò gbé e jáde pé àwọn afọbajẹ ìlú Ọ̀yọ́ ti mú Lámìdí Ọláyíwọlá gẹ́gẹ́ bí Aláàfin tuntun. Àwọn èèyàn ti ń retí ìkéde yìí tipẹ́ o, láti ìgbà tí Aláàfin àná ti wàjà ni. Ṣé ọjọ́ Ẹtì Jímọ̀, ọjọ́ 26 oṣù kínní ọdún 1968 yẹn náà lọ́ba Bello Gbadegẹṣin Ládìgbòlù kejì ti tẹ́rí gbaṣọ ní ọsibítù UCH nìbàdàn, lẹ́yìn tó ti wà lọ́sibítù ọ̀hún fún bíi oṣù kan, nítorí ọjọ́ 6 oṣù kínní ni wọ́n ti gbé e débẹ̀. Alẹ́ ọjọ́ tó kú náà gan-an ni wọ́n sin òkú rẹ̀ sẹ́gbẹ̀ẹ́ bàbá rẹ̀, Aláàfin Ládìgbòlù àkọ́kọ́, lẹ́yìn tí wọ́n ti ṣe orò tó yẹ kí wọ́n ṣe. Láti ìgbà tó ti kú ní Báṣọ̀run Ọ̀yọ́ ìgbà náà, Tìjání Èésúọlá Àkànó, tí ń ṣe olórí ìlú Ọ̀yọ́ tó ń ṣàkóso ìlú, tí gbogbo èèyàn sì ń retí ọjọ́ tí wọn yóò kéde Aláàfin tuntun kó tó wá di pé wọ́n kéde Lámìdí Ọláyíwọlá Adéyẹmí. Kò yà wọ́n lẹ́nu pé Lámìdí Ọláyíwọlá Adéyẹmí ni wọ́n mú. Bàbá rẹ̀ ti jọba. Bàbá rẹ̀ ní Alhaji Adéníran Adéyẹmí tó ti wà nípò Aláàfin láti ọdún 1945, tó sì wà lórí ipò náà títí di 1956. Ó sì kù díẹ̀ kó dórí oyè náà ló bí Ọláyíwọlá lọ́jọ́ 15 oṣù kẹwàá ọdún 1938. Bẹ́ẹ̀ ni bàbá tirẹ̀ náà pàápàá ọmọọba ní Ọmọọba Adéyẹmí kìíní, èyí Aláàfin Adéyẹmí Alówólódù bí Ìyèrè, tí ó jọba ní 1876 títí di ọdún 1905. Ọ̀kan nínú àwọn tó pẹ́ lórí oyè ni, 30 ọdún ló lò nípò ọba. Nítorí bẹ́ẹ̀, àwọn èèyàn ti rò pé kò sẹ́nìkan tí yóò bínú pé Lámìdí ọmọ Adéyẹmí fẹ́ jọba nígbà tí kì í ṣe pé tirẹ̀ làkọ́kọ́ nínú ìdílé wọn. Ṣùgbọ́n ọ̀rọ̀ náà kò rí bẹ́ẹ̀ rárá, nítorí bí wọ́n ti kéde orúkọ Lámìdí Ọláyíwọlá pé òun ni yóò jọba yìí, bẹ́ẹ̀ ni wàhálà dé gidi. Ohun tó ṣẹlẹ̀ ni pé bó bá jẹ́ bí wọ́n ti gbé ètò kalẹ̀ ni, kó tó di oṣù kan lẹ́yìn tí Aláàfin wàjà yìí ni wọn yóò ti kéde orúkọ Aláàfin míì. Akọ̀wé ìjọba ìbílẹ̀ Ọ̀yọ́ ìgbà náà, F.A. Taiwo, tí ẹ ti kọ̀wé sí àwọn afọbajẹ yìí pé kó tó di ogúnjọ́ oṣù kejì kí wọ́n ti fi orúkọ Aláàfin tuntun ránṣẹ́ sí òun. Bẹ́ẹ̀ ló sì là á mọ́lẹ̀ pé ìdílé Alówólódù nìkan ní ipò náà tọ́ sí, níbẹ̀ ni Aláàfin tuntun yóò ti jáde. Ṣùgbọ́n àwọn afọbajẹ ò kéde orúkọ ẹnìkan nítorí awuyewuye tó ń lọ lábẹ́lẹ̀ kò kéré rárá ni. Lóòótọ́, nígbà tí yóò fi di ọjọ́ 14 oṣù kejì yìí, àwọn mẹ́fà ni wọ́n ti ya orúkọ wọn sọ́tọ̀ pé nínú wọn lẹ́nìkan yóò ti jáde, ṣùgbọ́n wọn kò tí ì mọ ẹni tí wọn yóò mú nínú wọn.
Bàbá Ọ̀kálàṣẹ Ìjẹ̀bú bìí, bàbá Olúgòkè òye Adéyẹrí, bàbá Ìkànràn ìṣẹ̀dálẹ̀ ló lọ́yọ́, bàbá ó rán mi létí akọ̀rọ̀.
Kábíyèsí fún bàbá yèyé kára lé. Olórí ọba Yorùbá kábàtà kára máa jẹ́.
Ọmọ sádé orí rẹ̀ mọ okùn tó solúbọ̀ bàbá èmi àkùnrin àrífẹ̀ yìí kìí kúrú mọ́dé Ẹ̀gbá Ládéjọbí, bàbá Ìkànràn.
Ìpè Aláàfin sẹ̀rù jẹ̀jẹ̀.
Ikú Akíọ̀sà. Láìlúwà káró lé.
Bàbá ọ̀rọ̀ mi.
Àjíǹde arọ́ máa jẹ́.
Àjọ bàbá Ṣàngó Adétutù ọmọ Sádé orí rẹ mọ okùn tó solúbọ̀ bàbá èmi àpò.
Kábíyèsí kú bàbá yèyé.
Lẹ́yìn wa láàmú olókùn ọkọ̀ ayaba máa rọra.
Akíọ̀sà.
Àtàndá